Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Èní ni 5th of August 2025. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lẹ́ni, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé ní agbára Ọlọ́run. Ó yà wá lẹ́nu nǹkan tá a gbọ́. Ṣé mọ̀ pé mo mú gist wá fún yín ní àná nípa àṣírí ẹwà èyí tí àwọn àǹtí wa tí wọ́n ń bẹ̀bẹ̀ fún. Wọ́n ti ẹ̀ ní méjì nínú wọn, wọ́n ní wọ́n ń jà lórí àṣírí ẹwà yìí. Wọ́n ní àwọn family wọn, wọ́n ní wọ́n wá bẹ bàbá Wèrè ńlá wípé tí wọ́n bá máa gba immunity lọ́wọ́ wọn, kàn fi àṣírí ẹwà kan fi bò wọ́n láṣìírí. Ṣùgbọ́n èyí tá gbọ́ òun ni pé kábíyèsí wọ́n ní kí Dr. Elizabeth kí wọ́n lọ sí Royal Mansion lọ́dọ̀ Queen Naomi ní last week nítorí nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ààfin. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n dẹ̀ ní àwọn àti Queen Naomi wọ́n máa travel lọ sí òkè òkun láti lọ sinmi. Ẹ̀yin náà mọ̀ wípé kábíyèsí ò fi ọ̀rọ̀ Dr. Elizabeth àti Queen Naomi ṣeré rárá. Wọ́n dúró tì wọ́n nítorí pé Dr. Elizabeth ó jẹ́ èèyàn kan tó yẹ pé látìgbà tó ti wọ inú ààfin ni wọ́n ti ń support bàbá Wèrè ńlá. Wọ́n ní ọ̀rọ̀ òrìṣà tí ó ń yọ sí wọn ní inú ààfin yìí, wọ́n ní ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ ìjayà fún wọn. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń rí òrìṣà yìí ni wọ́n ti ń sá rékéré. A ti ẹ̀ gbọ́ pé àwọn kan wọ́n ń kó ẹrù wọn kúrò nínú ààfin gan, wọ́n ń lọ síta nítorí pé wọ́n ní ẹ̀rù ń ba àwọn láti gbé inú ààfin. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé a sọ fún yín pé àǹtí wa ìkan nínú wọn ṣe ló kó ẹrù kúrò nínú ààfin? Wọ́n ní bàbá Wèrè ńlá, wọ́n ní wọ́n tí ẹ béèrè wípé bóyá wọ́n kúrò nínú ààfin àbí wọ́n kúrò nínú ààfin. Wọ́n ní so èyí ó ba ọkàn àǹtí wa yìí jẹ́ wípé àà, báwo ni kábíyèsí ò ṣe ní béèrè bóyá òun kúrò nínú ààfin pẹ̀lú ọmọ. Wọ́n ní wọ́n tí ẹ béèrè òun àbí kàn tí ẹ pé òun lórí fóònù pé kí ló dé tí àwọn kúrò nínú ààfin. So wọ́n ní ẹ̀rù àti ìjayà ni fún àwọn ènìyàn nípa òrìṣà Ògúnjayé yìí wípé nítorí pé wọ́n ní àwọn ò mọ ìgbà tó lè yọ sí àwọn. Wọ́n dẹ̀ ní bàbá Wèrè láti fi ọkàn wọn balẹ̀ pé òrìṣà Ògúnjayé ò kí ń yọ sí ẹni tí ò bá ṣe bí. Wípé ẹni tó bá ṣe bí ló ń yọ sí, pé tó bá dẹ̀ yọ sí ẹni tó ń ṣe bí, ó máa warn ẹni yẹn ná. Kì í ṣe nǹkan tó jẹ́ pé ojú ẹsẹ̀ ló máa dájọ́. So wọ́n ní ọ̀rọ̀ òrìṣà yìí wọ́n ló jẹ́ nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan ẹ̀rù àti ìjayà fún gbogbo àwọn tí wọ́n sá kúrò ní inú ààfin bàbá Wèrè ńlá. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ òrìṣà Ògúnjayé yìí ó jẹ́ kí n rántí ìgbà tí bàbá Wèrè ńlá tí wọ́n gbé ancient sword tí wọ́n fi ń búra fún ẹnikẹ́ni tí ó bá ń ṣebi ní inú ààfin wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ancient sword náà, ó ń jà torí ìgbà kan tẹ bá rántí story yẹn, tó bá yẹ pé ń follow mi o, àwọn elders tí wọ́n ní pé wọ́n fẹ́ máa ṣe ibi lẹ́yìn bàbá Wèrè ńlá, wọ́n fọwọ́sowọ́pọ̀ láti ṣe ibi fún bàbá Wèrè ńlá tí wọ́n fi ní pé nígbà tí elder yẹn wá sí inú ààfin wípé bàbá Wèrè ńlá ní kó fi ancient sword búra. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ìgbà tí màá yẹn máa dé ilé, wọ́n lẹ́sẹ̀ wú ni. Wọ́n ló wú, wọ́n lẹ́sẹ̀ wú gan, tó ń gbóná tẹ́sẹ̀ yẹn ń ro gan kó tó wá di pé wọ́n wá bẹ̀bẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn nǹkan tó yẹ pé àwọn bàbá ńlá bàbá kábíyèsí tó ń fi sílẹ̀ fún wọn yìí? Hey! Iná pitì ni. Iná pitì ni. So ọ̀rọ̀ òrìṣà Ògúnjayé yìí, Ah! Àwọn èèyàn, ẹ̀rù ń bà wọ́n gan ni. Nǹkan tẹ́ fi rí wọn tó ń sá kúrò nínú ààfin nìyẹn. Ẹ mọ̀ pé téèyàn máa ń sùn lásán tó kàn rí nǹkan tó kàn yọ sí lójijì. Ah! Ta ni ò ní bẹ̀rù? Bóyá nǹkan tí bàbá Wèrè ńlá fi gbé ìgbésẹ̀ nìyẹn pé kí Dr. Elizabeth àti Queen Naomi kàn lọ sinmi, kí wọ́n take vacation lọ sí UK, kàn lọ rest. Ṣùgbọ́n allegedly bá ṣe gbọ́ ni. Ẹ̀yin èèyàn lé wọ́n ní ìgbà tí àǹtí wa tí ó gbọ́ wípé kábíyèsí ní kí Dr. Elizabeth àti Queen Naomi travel pẹ̀lú private jet wọn. Ẹ ṣá mọ̀ pé ọ̀rọ̀ private jet yẹn ti kọ́kọ́ di wàhálà náà nínú ààfin. Wọ́n ní ṣe ni àǹtí wa ló tún lọ ń halẹ̀, ló lọ ń sọ̀rọ̀ wípé báwo ni kábíyèsí á ṣe ní kí Dr. Elizabeth àti Queen Naomi gbé private jet wọn travel lọ fún vacation. Wípé òun tóun ti ń sọ pé òun fẹ́ lo private jet láti ọjọ́ yìí, kábíyèsí ò gbé private jet fún òun. Wípé kí lòun ṣe gangan tó yẹ pé kábíyèsí ń ṣe báyìí sóun. Ẹ dẹ̀ mọ̀ pé ó wá bẹ̀bẹ̀ ni. Ó wá bẹ kábíyèsí ni fún ọ̀rọ̀ àṣírí ẹwà. Torí wọ́n ní bàbá Wèrè ńlá ní kò sí ṣe kò sáì ṣe, àwọn ti gbé ìgbésẹ̀ àwọn lórí immunity tí wọ́n gbà lọ́wọ́ wọn. So ó wá bẹ kábíyèsí fún àṣírí ẹwà. Ó tún wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ pé báwo ni kábíyèsí ṣe gbé private jet. Wọ́n ní elder tó tẹ̀lé wọ́n ló wo ẹ̀yìn báyìí, ó ní, "Ṣé o lè gbẹ́nu ẹ dákẹ́? Keep quiet." Wípé wọ́n shut ẹ up ni. Wípé ṣé nǹkan tó bá wá síbí ni? A tí ì sọ nǹkan nílẹ̀. A tí kò fá nílẹ̀. Ẹ tún ti ń sọ nǹkan mi. Pé wá tí ẹ ṣe jẹ́ ká sì yanjú ọ̀rọ̀ tá a bá wá ná. Wípé kí ló dé tó jẹ́ pé àwọn nǹkan tí ò yẹ kó máa sọ̀rọ̀ lé lórí ló máa ń sọ̀rọ̀ lé lórí? Kí ni tí ẹ pẹ̀lú private jet gan-an ná? Wọ́n ní nǹkan tí elder yẹn ń sọ fún nìyẹn. Ẹ̀yin ará ilé. Ṣé ẹ rí àwọn nǹkan tí àwọn sisi wa gbogbo yìí ṣe ní inú ààfin bàbá Wèrè ńlá? Ìgbà míì ó kàn máa ń yà mí lẹ́nu ni pé, ah, kábíyèsí wọ́n máa jẹ́ ọba tó jẹ́ pé wọ́n máa ní sùúrù o. Ẹ imagine tó bá lọ jẹ́ ọba kan tó jẹ́ pé kò ráyè. Ah! Nǹkan tá à ń sọ yìí kọ́ là bá máa wí. Ṣùgbọ́n wọ́n ti rí pé kábíyèsí wọ́n ní ẹ̀mí kóni mọ́ra, wọ́n dẹ̀ ní patient, wọ́n dẹ̀ like kí wọ́n máa múnú èèyàn dùn. Torí ẹ ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí. So wọ́n ní àǹtí wa ṣà ní kán má bínú. Wípé torí òun ti ń sọ fún bàbá Wèrè ńlá láti ọjọ́ yìí wípé òun fẹ́ lo private jet. Wípé bàbá Wèrè ńlá ò jẹ́ kó ń lo private jet. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tèmi feel. Mo kàn feel ẹ̀ ní tèmi ni o. Èmi feel pé bàbá Wèrè ńlá ti mọ̀ pé tí àǹtí wa bá gbé private jet, ó máa lọ máa fi ṣe fọ́rífọ́rí ni. Nǹkan tí èmi rò nìyẹn. Wọn ò dẹ̀ ní fẹ́ hurt Queen Naomi. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tí bàbá Wèrè ńlá ń ṣe nísìnyí, wọ́n ń ṣe láti fi múnú Queen Naomi dùn ni. Wọn ò fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa hurt Queen Naomi àbí Queen Naomi máa bínú. So wọ́n ń try láti avoid wàhálà nínú ààfin wọn. Ṣé ẹ rí gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe láyé, kí èèyàn máa rò ó dáadáa wípé ẹ̀san máa dé sí èèyàn ní ọjọ́ kan. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹnu yìí? Ó ṣe pàtàkì nínú ayé àwọn ọmọ ẹ̀dá nítorí pé ẹnu abẹ ni ẹnu. Ṣé ẹ rí ẹlòmíì, the way bó ṣe máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ bí ìgbà tí ó jẹ́ pé òun ni Ọlọ́run. Ẹlòmíì á máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé ilé ayé yìí kò ní parẹ́ mọ́ àbí kò sí ikú rárá, tó jẹ́ pé ẹsẹ̀ mẹ́fà báyìí òun ni ìgbẹ̀yìn ẹ̀dá láyé. Kò sí nǹkan tó ní láyé, ò bá kọ́lé 50, ò bá kọ́lé 100, ẹsẹ̀ mẹ́fà ni. Ẹlòmíì á mú ọ̀rọ̀ ẹnu báyìí, á fẹ́ fi bá tọmọ ẹnì kejì ẹ̀ jẹ́. Tí Tí ọmọ ẹnì kejì tí inú ẹ̀ bá ń bàjẹ́, ó ní ìdùnnú ẹlòmíì. Wọ́n dẹ̀ mọ̀ pé ibi tí Ọlọ́run bá máa gbẹ́dà dé láyé yìí, Ọlọ́run Elédùmarè á gbẹ́dà dé bẹ̀. Ẹ̀yin ẹ wo bí wọ́n ṣe dìtẹ̀ mọ́ Queen Naomi, tí wọ́n dìtẹ̀ mọ́ wọn, tí wọ́n ní wọ́n ní wọnú ààfin yẹn, àtàwọn elder àtàwọn sisi wa gbogbo yìí. Wọ́n dìtẹ̀ mọ́ wọn yàtọ̀ sí Dr. Elizabeth. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run máa gbé wọn borí, Ọlọ́run máa gbé wọn borí gbogbo ogun yìí. Ọlọ́run máa kojú ìjà sí gbogbo àwọn ọ̀tá wọn. Ọlọ́run máa kojú ìjà sí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn. A gbọ́ wípé àwọn kan ní wọn gan wọ́n wá wọn lọ láti lọ bẹ̀ wọ́n. Nítorí pé ẹni tí Ọlọ́run bá ti gbéga, Ọlọ́run ti gbéga ni. Kò sí ẹ̀dá tó lè dí iṣẹ́ Ọlọ́run dúró. Ẹni tí Ọlọ́run bá ti ní òun gbéga, Ọlọ́run ti gbéga ni. Èyàn ò lè turn iṣẹ́ Ọlọ́run upside down. Ọlọ́run ọba tó yẹ pé ó ju gbogbo wa lọ. Ọlọ́run ló bless Queen Naomi, kì í ṣe èèyàn. Ọlọ́run Elédùmarè tó dẹ̀ bless wọn, ó máa máa bless wọn sí ni, kò ní fi wọ́n sílẹ̀. Ìtorí ìdí èyí, òun ni kábíyèsí náà fi ń nífẹ̀ẹ́ wọn sí, torí wọ́n ní sùúrù lọ́pọ̀lọpọ̀. Nǹkan tójú wọn rí, ah! Kì í ṣe kékeré, kì í ṣe kékeré ní nǹkan tójú wọn rí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọn ò bógun lọ. Wọ́n ja ogun yìí, wọ́n jà ní àjàyè. Gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko àti lẹ́yìn odi, ogun ò ní borí wa o, ní agbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá dẹ̀ wà nínú ìṣòro, Ọlọ́run Elédùmarè á bá wọn yanjú ẹ̀ ní àṣẹ Ọlọ́run ọba. Bí mo ṣe máa ń sọ fún yín, allegedly ní gbogbo àwọn nǹkan tá a gbọ́, àwa torchlight sí ni. Máṣọ́lá ní orúkọ mi, Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa, dẹ̀ tún sọ fún àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tẹ notification bell yín, kẹ́ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ní ọlá yín a máa lọ o, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV, love you all.